Kò yé mi mọ́, kí ló fẹ́ kí n ṣe báyìí? Mo dẹ̀ múra gan o, mo múra gan o torí tiẹ̀. Ṣọpẹ́, sóbà o, má faṣọ mi ya o. Kí ló fẹ́ ṣe?
Gbé sílẹ̀, kò sí time. Ah.
No, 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 no. Ah, kí ló fẹ́ ṣe?
Mi fẹ́ wà lọ. Ìwọ ló lóun wọkọ̀.
Okay.
This is not even.
There's nothing wrong with this. There's nothing wrong with what I'm wearing. I'm looking nice. What do you want to do? What's this?
Bóyá lè fi ṣe belly belt.
No, scarf me. Ah. Ah, why?
Mi ò mà jẹ́ ń dáràn. Àbí kí ni gbogbo eléyìí báyìí? Bó wá ló wà báyìí? What? Oh my God. Bèbí ìwà sùn ní ṣá. Ẹ gbà mí. Ah, na me fuck up. I swear. Wallahi, na me fuck up. You come club, come dey sleep. Come dey sleep. Ọmọ, which kind thing be this now? You come club, you come dey sleep. Irú ayé wo ló ń gbé yìí? Ah, damn.
Ayò ọlọ́pọ́n láàyè yìí tá a wà.
Láago mélòó? Ká ṣọpẹ́. Anyway, mo mọ̀ pé ò lè sùn wọra bó ṣe sùn yẹn o. Rice wà nínú fridge, kò gbé sínú microwave tó bá ti jí. Then má gbàgbé láti bá mi mú key mi o, má lọ mú key lọlé o, ṣàánú mi o. Má bà tèmi jẹ́ o. Kóbìnrin máa sùn di time yìí. Bàbá ní ẹ má lọ club, ẹ lẹ́ẹ̀ máa lọ club.
Ìfẹ́ òjé láyé yìí. Everybody's playing dice. We don't know who is gonna win. Ayò ọlọ́pọ́n ni o. Ohun tó rí lórí.
Pick phone ẹ̀ now.
Sórí ẹni tó ń pè mí tí n bá fi lè pick ẹ̀ pẹ́rẹ́ wo, mo já ẹ sílẹ̀ tán bí báyìí nìyẹn.
Ta ló ń pè ẹ́?
Honourable ni, of course.
Ọ̀rẹ́ mi, gist mi ń pa honourable.
Ṣọ́ọ̀pù mo lọ bá ṣe weekend. Kí n tó lọ, mo ti lo kaya mata. Ẹ mo tún wá fún ní doggy.
Ó pọ̀.
Wo, mo bá yí ẹ̀ jẹ́. Kí weekend tó tán, wo, kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́.
Ẹ̀ẹ́n, ọ̀rẹ́ mi, ó ti lo káyà máa ń ta.
In fact, tó bá rí, mo rí alert báyìí.
Ó ga o.
Odidi 30 minutes mi mọ̀ nǹkan tó ń ṣe mí, ẹ̀rù bà mí pé kí leléyìí.
Hello sister, ẹ má bínú, ẹ má bínú pé mo fẹ́ dá sọ̀rọ̀ yìí o. Ṣẹ̀rí téèyàn bá tiẹ̀ fún yàn ní nǹkan tó different, ṣó yé yín, tí ó yàtọ̀ sí àwọn normal oúnjẹ bíi ẹ̀bà, sẹ̀mó, àmàlà, rice, irú oúnjẹ bẹ́ẹ̀ máa ń jẹ́ kí orí èèyàn pé. Ṣé wá rí doggy tẹ́ ẹ̀ sọ yẹn, èmi ò mind o, tẹ́ bá kàn lè kọ́ mi bẹ́ẹ̀ ṣe máa ń sè at least kí èmi náà kí mọ̀. Ẹ rẹ́rìn-ín.
Sister, ẹ jọ̀ọ́, ṣé lè bá mi ṣe irun mi kíá?
Máa àbí ẹ̀hún náà mo ṣe pé kẹ́kọ̀ọ́ kọ́ mi ní pé kẹ́kọ̀ọ́ mi kí n máa sè é fọ́kùnrin o, at least kí n máa jẹ́ fúnra mi. Ìjọ mi tí mọ́mí bá dẹ̀ wá kí mi kí n ṣe doggy fún ọ, kí gbogbo wa dẹ̀ máa jẹ doggy. At least ká mọ taste ẹ̀.
Mo fọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe kíá.
Oh, mo ti ṣe tán.
Mo ṣe kíá.
Ah, I'm done. Thank you very much.
All right. Thank you.
Yes, ẹ fọlá ṣe.
Ṣé máa ń lo POS?
Yes, ma. Yes, ma.
Ṣọpẹ́ tiẹ̀, ṣọpẹ́.
Mi ò bá tìyẹn wá.
Ah ah.
Kí ẹ ni mo wá fún ẹ.
Eh?
Tí má fọwọ́ kàn mí, má dá sọ̀rọ̀ mi.
Yeah, ní sùúrù.
Má dá sọ̀rọ̀ mi.
Okay.
Tí kì bá ṣe wípé èmi gan-an Ọlọ́run mi tẹ̀ mọ́ nǹkan tó máa ń ṣe mí gbà mí. Ṣó yẹ kí n pe irú ẹ lọ sí club ni? Mo wá mú ẹ lọ sí club, ó débẹ̀, ó lọ ń sùn níbẹ̀.
My darling, ó ti rẹ̀ mí ni. Owó ń kùn mí. Ṣó dáa kí n jókòó síbi ibẹ̀ kí n máa tò ń gbé kọ́ máa pẹ́ ẹ wọ rẹ́ ṣọpẹ́ o. Kọ́ máa bá mi kà one, two. Ó mú ṣe pé kí n lọ jókòó sínú mọ́tò kí n sùn. Èmi ṣáà lọ́bì kankan.
Oh my God, ó pọ̀ gan lára ẹ o.
Ah.
Ẹnu ìṣá last time tí rẹ̀ máa ṣẹlẹ̀ nìyẹn. I have a meeting at VI. Màá pè ẹ́ later.
Kò ní beautiful day, I love you jọ. Ìjọ mi tí club bá ti yọ̀ pé mí o.
Wọ́n bá tó wọ̀ ẹ́, kò dá fún ibi iṣẹ́. Ó yẹ kẹ́ fún ẹnu lẹ́nu.
Ẹ kábẹ́ ẹ mo dáhùn aṣọ ti tèmi èmi.
What? Ṣé wọ́n expect him?
Are you?
Hmm?
Let me check. Let me check the
But expecting him, why do you want to go?
No, let me get the door. Kí sáré kún kan wò mọ́ bọ́ọ̀sì.
Okay. Má pẹ́ o.
Tani? Ah!
Baby, má pẹ́ o.
Mi ní pẹ́.
Mo kàn wọ́n.
Babe, mom sí mi ni.
Baby. Mo ṣe.
Ọlọ́run.
Wow, thank God. Mo wọlé náà.
Thank God báwo mo ti sọ fún ẹ náà kí mom sí mi burú gan-an.
Jẹ́ kí n wo.
Ah! Wà máa lọ, wà máa lọ. Máa bá máa lọ.
Àlàyé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n sì ẹ̀bùrú bíi ti báwo. Zoo ni mọ́mí ẹ̀ ni.
O get nǹkan tí mo ń try àti sọ.
Èmi gan mọ̀ pé ọkọ mi mò ń bá sọ̀rọ̀. Ìyá làwọn, yàrá ìyá wọn ló jókòó síbi ibà. Ó fọ tàwítàwí tán ní kí wọ́n máa lọ. Tó fẹ́ gbọ́, mi ò lọ sẹ́ni wíẹ̀.
But you realize pé ilé mi nílé ṣá.
Ilé ẹ̀ àbí ilé wa? Dáná sọ fún ẹ pé wọ́n ló nílé. Ájọ́ nílé ni mẹ́. Ee, wọ́n mọ̀ pé ilé ẹ̀ nílò lọ gbé ìyá ẹ̀ kó gbé wá sórí bẹ́ẹ̀dì. Kó tó wá gbé mi wá sórí bẹ́ẹ̀dì.
Ó ò lókùn kó wá fi wọ́ mi. Ó fọ́ ni.
God.
Ọ̀gbẹ́ni Bọ́bí kọjá parí ń tà bẹ̀rẹ̀.
You know what? You know what? Jẹ́ ká ṣe báyìí. Sórí ní sùúrù. Mọ́mísí mi, mo mọ nǹkan tó máa ń like. Mo ní code wọn lọ́wọ́, mo ṣe máa mú wọn. Tó ti yẹ. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ìwọ máa lọ. Tí bá ti mú ọ wọlé, mo máa explain fún wọn. Máa explain fún wọn dáadáa. So tó bá dìrọ̀lẹ́, máa wá gbé ẹ. Ètí bá fẹ́ wá gbé ẹ, ní sùúrù, kò gbọ́ mi dáadáa o. Má wọ bum short. Má dẹ̀ wọ trousers, wọn kì í like ẹ. Then gbogbo àwọn eyelashes, nails, mo máa yọ. Àwọn nǹkan tí mo sì máa like, mo ní code wọn, mo ṣe máa ń mú wọn.
Oṣù àbúrò fi sáà gbé mi mọ́ra.
Gbé mọ́ra kẹ́.
Ó lè máa gbé mi mọ́ra kí n lè lọ́nà.
No, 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 I won't do that now.
Okay, wait. Bí táìmù ló máa wá gbé mi?
Bí 6 p.m. 6 p.m. work.
Are you sure?
Yeah, 100%.
Okay. Jẹ́ n lọ change then tó bá dé ìrọ̀lẹ́. A máa bẹ̀rẹ̀ iṣẹ́ wa.
Okay, thank you. Okay.
Àfi báwo?
Ah. Mo rò pé o pè mí náà, mo dẹ̀ sọ fún kí mi ò sí nílé.
Ẹ̀yin ọmọdé wọ̀nyẹ mọ́ bá ayé jẹ́ o. Ẹ̀yin ọmọdé wọ̀nyẹ mọ́ dá ayé rú o. Ẹ mọ́ ṣeré bú ohun tí ò dára ò dá o. Torí ìbẹ̀rẹ̀ ayò la mọ̀, kò sẹ́ni mọ̀ bí tí ó parí sí. Ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n lẹ fẹ́ ṣayé dà yìí o. Ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n lẹ fẹ́ ṣayé dà yìí o. Ẹ ṣáà máa rọra.
Wọ́n rí èèyàn ládùúgbò ni mo dẹ̀ rí mọ́tò ẹ̀ sálẹ̀, mo fi mọ̀ pé ó ti dé.
Ah, wá rí yàn ládùúgbò, ó wá rí mọ́tò mi. Ìyẹn ló wá yẹ kó máa kọ̀ọ̀kan wá sínú ilé mi bẹ́ẹ̀. Tèmi tí mo ní mọ́tò fara mi dẹ̀ sọ fún ẹ kí mi ò sí nílé. Ah, how would you do that?
Àfẹ́ má bínú, wọ́n mọ̀ pé mo ti ṣe mistake.
Má bínú. Irú má bínú wo ni? Àwọn nǹkan tó máa ń piss me off nípa iná nìyẹn. Má bínú, tó bá ti ṣe nǹkan tó wà máa sọ má bínú. Why?
Má bínú torí mo rí mọ́tò ẹ̀.
Ó lè ń tẹnu mọ́ má bínú, ń tẹnu mọ́ mọ́tò. Ṣé mọ́tò jẹ́ invite ni? Ṣé ẹjọ́ anywhere tí bá ti wà á sí yẹ kí n gbé mọ́tò mi sórí, kí n máa gbèrú, kí n máa gbé káàkiri?
Má bínú, jẹ́ kí n máa lọ.
Ogun wá bí mo lè lọ sìn. Ẹ̀yìn tó ti wá lọ ti da owó thought process orí mi rú tán. Tẹ̀mọ̀ nǹkan tí mò ń ṣe mọ́ gan báyìí.
Ó yẹ kẹ́ lè kọ́ mọ́.
Ṣáà wọlé. Wọlé, wọlé, wọlé ni. Ṣé ọ̀nà ilé nìyẹn? Ṣé ilé láyé kẹ́?
Bá àtìyá ò gbọ́dọ̀ lọ lásán o. Ó yẹ ká mọ ohun tẹ́mi ṣe o. Eré kéré lèyí fẹ́ mọ́ jọ o. Àní eré kéré ló fẹ́ mọ̀ jọ lójú mi o. Ayò ọlọ́pọ́n.
Mi ò gbàgbé nǹkan tí mo fẹ́ fún yín, tó bá di next week, màá send ẹ̀ sí yín.
Ayò ọlọ́pọ́n lẹ fẹ́ ṣayé
Irú ọ̀rọ̀ wo nìyẹn, mọ́mì? Àdúrà yín ti gbà. Yes. Àdúrà yín ti gbà.
Ayò ọlọ́pọ́n lẹ fẹ́ ṣayé dayò.
I know that is where you're driving at. Mo ní ọkùnrin nínú ayé mi. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, ẹ kò fẹ́ kí n tútù sọ ni. I said I have a man in my life. Mo léèyàn tí mò ń fẹ́.
Ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n lẹ fẹ́ ṣayé dayò.
Mọ́mì, àyànfẹ́ ni. Yes, àyànfẹ́ lórúkọ ẹ̀.
Àyànfẹ́ kẹ̀?
I didn't even know she was going to ask me any question. Bó ṣe béèrè lọ́wọ́ mi báyìí, mo kàn ró lọ, ró lọ, ró lọ ni the next orúkọ tó kọ̀ wá sórí mi gbàgà, àyànfẹ́ yẹn ni. Bí ẹ̀dẹ̀ ṣe sọ orúkọ yẹn báyìí, mọ́mì kan láwọn bọ̀ ni.
Kenge.
Ṣọpẹ́, nítorí rẹ́rìn náà. Kí ló funny nínú nǹkan tí mo sọ sílẹ̀ sí i? Nǹkan tó ń pa mí lẹ́kún, tó ń bà mí nínú jẹ́, òun ló fi ń rẹ́rìn yìí, mi ò like ẹ̀. Kì í ṣòro ẹ̀rín lélẹ̀, you just need to help me stop laughing, mi like ẹ̀.
Ojú rí ìran rí. Okay, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, I think you should just call her. Kó dẹ̀ sọ fún wọn wípé ìjọ yẹn o, ó bá ẹ lójijì ni o, eré ló ń ṣe o.
Ah, Ọlọ́run mà ní jẹ́ kí Ọlọ́run ní jẹ́ ká jọ olóko èèyàn lọ́rùn. Kí n pè wọ́n, kí n sọ fún wọn pé mò ń ṣeré ni. Ah, mi ò lè sọ ọ́, mi tiẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀. Mi lè sọ Ṣọpẹ́ jọ now, I know you, Ṣọpẹ́, you are very smart.
Come to think of it, orí kò fi security lẹ̀, ó pe orúkọ ẹ̀. Ó wá pe orúkọ àyànfẹ́.
Ṣorí bọ́ ebìrì ọ̀rọ̀ ẹ lọ́wọ́ mi báyìí tí mo rò lọ rò lọ báyìí, orúkọ tó kọ̀ wá sórí mi kankankan, Àyànfẹ́ ni. Kó tó wá sórí mi nìyẹn. Ó dẹ̀ mọ̀ bí mọ́mí ṣe máa ń ṣe bọ́ ebèrè lọ́mọ, the next thing tó sọ ni pé àwọn ń bọ̀, tí mi ò dẹ̀ lè yẹ pé kán má wá.
Ah.
Ó ṣe mo pé kí nìyẹn máa wá. Ìwọ ni, ìwọ ni. I trust you.
Ẹ sún báyìí. Okay, kí lorúkọ yín?
Fẹ́mi ni mà.
I don't understand. Ṣé ìgò ojú yín yẹn ni ò jẹ́ kí ẹ ríran without ìgò ni?
Má bínú ma. Should I remove completely ma?
No, not completely. So what do you do?
Plumber ni mí ma.
Ó parí. Plumber, as in plumbing work. So kí ni connection irùngbọ̀n yín àti iṣẹ́ yín as a plumber? I don't understand.
Look mi nìyẹn ma.
Oh. Turn around, just turn around. We'll get back to you.
Thank you, ma.
Oríṣiríṣi eléyìí tó dàbí spaghetti yìí. Àwọn ọ̀gbọ́dọ̀ lédè gbọ́yọ̀ wọn ò ní take it serious.
Ẹgbẹ́ onírúurú ọ̀rọ̀, ṣé o tiẹ̀ fẹ́ wá kiss wa ni?
Next person. Okay. Oh, that's fine. You can stay there. But I don't understand. Next time when you're coming for an audition or interview, you don't pocket. Okay? Kí lorúkọ yín?
I'm Oke Makinde Ibrahim by name.
Ibrahim kìíní kan kìíní kan lógùn tó yìí. Wọ́n lè ṣe fíìmù fọ́ọ̀mù wáyé kì í. Ẹ ti lo gbogbo bọ́ọ̀sì tán. Oh my God. Ẹ bá mi bẹ̀rẹ̀ fẹ́ wò ẹ kí lorúkọ kìíní láti wà láti ẹ̀ pọ̀ jẹ́. Ẹ bá rí ẹni tẹ like tó fine gan, báwo lè ṣe máa smile, kí lè ṣe máa rẹ́rìn sí "I love you" tẹ́ ẹ̀ fẹ́ sọ́lẹ̀ mi? Okay, we'll get back to you. Àwọn ọ̀rajà nílé ìwé.
I don't like him, he's too fat o.
Kò tiẹ̀ fat bọ̀, kò tiẹ̀ gbóge ni, ó kàn fine lójú.
I like him.
Ohun ẹ̀ kọlà.
Pé ìwà yẹn obìnrin máa máa lé káàkiri.
Ọ̀ lè lélẹ̀ ìjà yá ti sún wọn ti gbóhùn olóhùn tó kọlà rẹ̀. Next!
Ah! Are you okay?
Kí ló ṣe yín tí gbogbo yín wò dànù? Ṣé swagger mi náà ni ẹ calm down tí gbogbo yín fún aṣubú? Why are you doing like ewé ejobele? Is it the spiritual intercourse tó wà ní èmi àti yín? Gbogbo yín ewé méjì wá ń fọ́, ẹ wá ń ju àgbàdànù, ìwọ wá ń lé àgàmú. You say you have not seen somebody tó ju pé ó dúró dáadáa rí ni. Kí ló ti ń ṣe báyìí?
Nice to meet you.
My name is Nnamdi Nwachukwu Orimo, one of Enugu Kingdom.
Okay, mo ti rí gold chain ọrùn yín náà.
Ṣé lè ó tóbi gan-an, ó lágbára. In fact, ó kiri síbẹ̀. This is not ordinary gold tó di pé àwọn mọ́là máa ń kiri, everything náà máa ń tàdá kiri. See this thing, England mo ti rà. Eléyìí Russia, eléyìí icebox, ṣé mo kò tún pè ní icebox? Ibi tí Wizkid, Davido àti àwọn small small artists pẹ́ẹ́pẹ́ẹ́ jùlọ tó ti máa ń lọ mú nǹkan. Ìbẹ̀lẹ̀ mi náà ti máa ń trade. You see this icebox that I'm talking about? Eré mi ló wà níwájú wọn, fẹ́ kí ó fara balẹ̀ kó gbọ́ mi. Èèyàn ńlá ní òun ọ̀ṣẹ̀ ńlá, èèyàn ńlá dè ní ó ṣe wọn rárá. There's something that I want you to know. So mo fẹ́ kí ó fara balẹ̀ kó gbọ́ mi torí etí báyìí ni obìnrin fi ń gbọ́ orí burúkú ọ̀rọ̀. Olóòótọ́ ìlú ni oṣù kàlú tó wá dé ìgbé ká tó fèyí kára ọrùn ọkọ̀ọ̀kọ̀. You see all this wagging there I'm doing? Ó ṣúra fún mi pé mi mọ́ níyàwó mi. So mo fẹ́ kó fara balẹ̀ kó gbọ́ mi. Judges one, Judges two.
Ẹ bá ara yín sọ̀rọ̀, kẹ ẹ pàdé mọ́ ìpè àpèpọ̀, kẹ find out result.
Báyìí tẹ fi síbi orí yìí, ṣé furniture man ní yìí?
Why do you mention this biro? Why do you mention this biro? Auntie, why do you mention this biro? The only time tí mo fi bẹ̀rẹ̀ yìí sí is when I want to remember my father, Emeka. It is because of the wickedness in this world, no people baba mi, because of just 2 bars of yam.
It's okay.
It is people that poison my father.
Be coming down.
There's too many stories láwọn abúlé yẹn.
Ti yé wa, ẹ máa lọ.
After all this said and done, kò tí ń sọ fún mi pé mi mọ́ níyàwó.
Ẹ before nǹkan, èyí ni.
Èdè mi sọ pé ẹ̀yẹ ní pẹ̀lú mi mọ́ o. Torí tẹ́ bá pẹ̀lú mi, wàhálà máa ń ṣẹlẹ̀ bí o. But if you no pick me, lálá máa sọ kutupa máa wù. Kò sí problem. You must not call next person, èmi náà lè ti mú. Má dàbí wíwẹ̀ ẹrú o.
Nígbà ó ti sú mi o, for real. Má pè next person o, bóyá jẹ́ ká fílẹ̀ dọ́là. Èmi, I don't know. Èmi, má pè next person o. Oya try. Oya try no.
Next person, kó mọ̀ lè tó mọ̀ lè bínú. Next person, kó mọ̀ lè bínú.
Next. Good.
Ooh, ooh, delicious. Hello, come, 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 you can stay there. You look good. Exercise there. That's fine. Kí lorúkọ yín?
Tọ́pẹ́.
Ṣé ní Chinese blood ni? Because àwọn Chinese ni àbí mo mọ̀ tó máa ń.
No ma, sign of respect ni ma. Kàkà pé àwọn China gangan ni wọ́n á ṣe chunkan hàn án.
Oh, you're such a gentleman.
He is.
Ẹ gbé mọ́tò àbí kí mọ́tò yìí nìyẹn?
Ẹ mo yá ni kí mo lè package wa bí mo yá mọ́tò àti mo yá mọ́tò ẹ̀.
Oh my God.
Okay, designer wo ni bàtà tẹ́ wọ̀ yìí?
Nike náà pè.
Okay, last question.
Adidas. Ọmọ ẹgbẹ́ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, they are conjunction.
Ó ti yé mi, ẹ̀yin máa rí. Last question. Tó bá jẹ́ pé iṣẹ́ tí a fẹ́ gbé fún yín, ó ṣe ṣe pẹ̀lú bí kẹ́ máa dance pẹ̀lú pole, like a stripper, you know, how are you gonna do it?
Ojú máa ń tì mí, mi ìfẹ́ ṣe.
Ẹ fi kíní snooker board ẹ fi ṣe.
Ó lè kàn ó.
No, ẹ má worry, you're good.
Má yọ wọn lẹ́nu, má yẹ kó lọ ṣiṣẹ́.
Kò lè kàn, kò lè kàn, ẹ jẹ́ ká wo
Orí tó bá ní pé sún sẹ́yìn báyìí láti bí báyìí ó lè.
Drop the rubber.
Ah!
Thank you very much once again.
You're welcome. Ẹ máa lọ. Ah! Mi ò mọ nǹkan tá kó sí. Ibo la jẹ́ sí ṣọ́ọ̀tì lọ. Mo jẹ́ ẹ̀gbọ́n èèyàn gidi ni o. Àṣírí pọ́ọ̀lù yìí o. Did you see what he did? Ó ṣe báyìí. Wait, tell him. Yes, come in. So this is my living room. There is my bedroom. So kitchen. Are you sick? Ṣé kò ṣe é ni? Yes, and I will slap you again. Ṣé ìyá wèrè ni?
Ọkọ mi ni.
Mọ̀kú. Ah, magun magun.
Ah, magun.
Magun ọlọ́gun.
Magun ògèdè lé ẹ.
Ah, ẹ wo, ẹ má bínú.
Wẹ́n náà, o tún padà. Let's go down there.
Ah, I'm finished.
Let's go down. Yes, you are finished. Ọgbà mi
Mọ́mọ́ ni, ẹ má bínú.
O tún calm down.
Ah, yeah.
Yeah.
I'm finished. Mo kú o. Ìmọ̀mọ́.
Oh, mama, tó lọ́wọ́, oh, lọ́wọ́ left.
No, all right.
All right.
I'm sorry. Ah, ẹ má tú belt. Ẹ jọ̀ọ́, ẹ má tú belt, ẹ ṣàánú.
Mo ti wáyé máa. Kàṣọpẹ́! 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 Kàṣọpẹ́!
Bájọ. Wẹ́jọ́! Wo bàbá kọrin fún. Abọ́kọ sọ̀rọ̀, àwọn olùdókòwò rẹ̀ di omi. But why are you to me?
Sorry.
Sorry.
Ẹ jọ̀ọ́.
You're sorry.
Ẹ kò máa lọ. I'm not wooing. I'm not wooing. I'm not wooing. Just go. No, no, mi sọ kankan, mi sọ kankan. Tèmi bá mi lẹ́ni o. Kàṣọpẹ́. Mo kú. Kàṣọpẹ́, olórí burúkú ni ẹ̀ta ló fún mi yìí. Where's my phone?
Ibi tá ò fojú sí, ọ̀nà tí bàbá yọ.
Kàṣọpẹ́. Ah, Kàṣọpẹ́. Thank God you are here. Thank God you are. Bá mi tilẹ̀kùn yẹn padà lẹ́yìn.
Ṣẹlẹ̀? Calm down.
Bá mi tilẹ̀kùn yẹn. This guy, Tọ́pẹ́, mo gẹ́gẹ́ bá ṣe plan, mo mú wá sínú ilé and I was trying to show him round the house. Ibi báyìí mo dúró sí, the next thing tí mo kọ rí tí di ó tẹ̀ ṣe ni ó kò wọ́ mi mọ́ra ni. Bó ṣe wọ́ mi mọ́ra báyìí, kí ní èkó bá mi lójijì, ọwọ́ mi kò lọ sókè ni, ó kò land sẹ́kẹ̀ẹ́ ni. I slapped him.
Nini, you shouldn't have done that. Ó ti dá wàhálà lẹ̀.
No, it wasn't intentional. Bó ṣe grab waist mi báyìí, àwọn part kan wà lára wa tó yẹ kó wà very sensitive. I couldn't hold it.
Ọ̀rọ̀ kọ́ ló ń sọ lẹ́nu ìjà rẹ̀. Ó fọ́ etí èèyàn. Èmi àti ẹjọ́ mọ̀ wípé gbogbo yóò gbádùn. Àlejò plan wípé ókè o, wọ́n máa manage ẹ̀ lọ.
Kàṣọpé ó tún try láti bọ́ belt ẹ̀. Èmi mo ní kó má bọ̀. In fact, I had to walk him out. Wọ́n ṣe bí wèrè ni. Ọlọ́run ló ní kó gorí mi.
Ọ̀rọ̀ kọ́ ló ń sọ ẹ̀. Ọ̀rọ̀ kọ́ ló ń sọ ẹ̀. Ṣé bó máa ń gbọ́ tó máa sọ wípé ọgbà wèrè ní ọ̀rọ̀ ọkùnrin. Wàá wọ̀ wàá mú kan nínú ẹ̀. Wọ́n dẹ̀ máa wo wèrè tí wèrè orí ẹ̀ fi máa sọ. Tí ó bá dẹ̀ sọ, máa manage ẹ lọ.
Torí náà mo ṣe pè é, torí pé mo fẹ́ pé mo ti hàn bó ẹ̀ òun mo ṣe ní pé kí n pè é.
Ó tí ì họ́ bó nìkan. Ó ti họ́ dé skin tán. Ó họ́ bó. Kò sí nǹkan tí mo lè ṣe sí wọn.
Oh.
I have got mo àti try àti ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. At least ó ti lẹ́yìn ẹ lọ. Ẹni mi ta fẹ́ pè wọ́n. Ṣé bó lórúkọ ẹni tó fi parọ́ gangan initially? Still good. Lọ sínú ilé ẹ̀, lọ́kànlẹ̀kùn ẹ̀, ṣàlàyé situation.
How do you expect me to do that? Báwo mo ṣe fẹ́ lọ bá, kí ni mo fẹ́ sọ fún un?
O mọ̀ gbà yẹn pé a ti wà ní àbí wọ́n lọ bá ní àyànfẹ́ yẹn náà ni wàá lọ bẹ̀.
Àyànfẹ́ of all people.
Níyọlá, you're on your own.
Yeah, who's it? Hold on a minute.
Sorry, hello.
Yeah, fine.
Sorry, I need a favor.
Favor?
Yes, please.
Okay, come in.
Oh, really? Thank you. Ah.
Really?
Yes. I know it's embarrassing, but you just need to help me. Because I've tried so many other ways, but àbò ló ń já sí. Mo ṣe wọ́n pé let me just approach you. Probably you could help me. Please.
Oh my God. So if I wanted to be paid for this, do you think you can afford to pay me?
That's why I said I don't really have much. I just want you to know I'm very desperate.
Okay, I'll do it.
Please.
You heard me. I'll do it.
Are you serious?
Yeah.
Oh, you're so sweet. Oh, thank you very much.
Come on.
For real?
Yeah, I think it's gonna be fun.
Oh, thank you. You just saved me. Thank you very much.
Okay. Now that I'm your boyfriend, how did we meet?
Ṣé Báyọ̀ fẹ́ lórí fine girl at first sight tó sọ̀rọ̀ ẹ̀ di ìṣapá toro mọ́yán?
Àyànfẹ́, o ti parọ́ mọ́ ẹni o.
Dad, kò parọ́ o. Lóòótọ́ ní ìṣapá mi tòrò mọ́yán at first sight. Àmọ́ bá a ṣe wá ń ba lọ náà, Òun ló sọ̀rọ̀ ẹ̀ di ọrùn iṣu làparò ń kú sí.
Ah ah. Ó dá padà fún mi nìyẹn o.
Ah, no, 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 Níníọlá, no, mi ò fẹ́ kórí bẹ́ẹ̀ yẹn. You see, péré láàrin níbi tọlọ́fà mọ̀jọ, okay? Let's not be sentimental, no partiality here. Nígbà tí òun sọ tiẹ̀, ọmọbìnrin lọ́wọ́ àyànfẹ́ pé ṣé bó ṣe rí nìyẹn, ó wà bí pé bó ṣe rí nìyẹn, right? So, òun sọ tiẹ̀ náà sìn, ìwọ náà dáhùn, ṣé bó ṣe rí nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́? Kò lè dáhùn, kò lè dáhùn. You know, you are smart.
Thank you, sir.
Daddy, so èmi ò smart.
Ah, my God. Call, sweetheart, you are super smart. Bíi ti màmá ẹ̀.
Ẹ̀yin lẹ mọ̀. Ṣé o tẹ̀lé gbogbo èyí tẹ̀ tí ẹ ń sọ tẹ́lẹ̀ kò ṣe mí bákan. Sórí gist tí bẹ́ẹ̀ ṣe pàdé gangan yẹn, òun ló important sí mi. Mo dẹ̀ fẹ́ gbọ́.
Mọ́mí, ẹ ṣáà fẹ́ mọ bí iṣu ṣe kú àti bí a ṣe fi ọ̀bẹ bẹ́.
Exactly.
Ókè o, ó ṣẹlẹ̀ pé ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ dé inú ilé yìí.
Bẹ́ẹ̀ni, ọjọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ dé, mo lọ bí iṣẹ́. Ìgbà tí màá fi padà dé, mo bá ẹrù tó pọ̀ wájú ta. Ah, ta ló kẹ́rù wá? Mo wá rí i pé mo ti ní new neighbor. Then a sọ̀rọ̀. Mo wá wò pé ah, ìyá yìí nìkan ló ń kẹ́rù wọlé tó ń kó jáde. Kò sọ́kùnrin kankan tó ń assist ẹ̀. Mo bá lókè, mo volunteer pé okay, I will assist you. So, a ṣe tágbára wa ká ń bẹ̀. That process, ó sọ fún mi pé ebi ń pa òun. Ebi dẹ̀ ń pa èmi náà, but ọkùnrin lèmi. Torí mo pé mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́ ni. So mo offer ẹ̀ ní kitchen ni. Okay. Ó wọnú kitchen ni, ó dáná. Èmi àti ẹ̀ dẹ̀ jẹ. And the rest is history.
Oh. And I trust my daughter's cooking press. She is as good as her mother. Mm.
Yes, mommy.
Mommy, ẹ̀dẹ́lẹ̀.
Yeah.
See, jẹ́ ká concentrate lórí ọmọ ẹ̀.
Bọ́ọ̀mù ẹni bá dára ká wí.
It's okay. Why not let's focus on our daughter?
Oh, dear, o lè ṣe láìkí máa jára wo èèyàn báyìí. Ah, èèyàn tí ẹ ń ṣe kókó fún ní kẹ́ compliment ẹ̀ at all. Ah.
Honey, compliment wo lẹ̀yin tún need báyìí sí? Compliment mo ti fún ẹ in the last like 3 years and above.
Kò tí tó ṣì ń lọ náà ni.
Kí ni mi ò tí fẹnu mi pé tán? What best this? Universe that?
Bẹ́ẹ̀ ṣe fún ẹfẹnu fún mi láwọ̀dù nulẹ̀.
Ẹ abẹ náà ló ti bẹ̀rẹ̀ ara ìfẹ́ yìí náà ni. Sísè ọ̀nà. Ẹ̀yin ti gbé tiyín débi kan. Jẹ́ ká fún ọmọ ẹ̀ láyè. Okay? Honey, with or without compliment, ẹ̀yin ti débi kan ṣá. So, yà jẹ́ kọ́ ọmọ ẹ̀ ṣe tiwọn. All right.
Ẹ gbọ́.
My handsome boy. In a nutshell. I maintain that you are smart.
Ibi tá ò fojú sí, ọ̀nà tí bàbá yọ. Ibi tá ò rokàn sí, ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ níbẹ̀. Oh, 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 ìfẹ́. Yeah, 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 yeah.
But Àyànfẹ́, erékeré nìkan tẹ́yìn pípì fẹ́ ṣe.
Oh, hold on, hold on. Màá kí ẹ padà jàre. Okay. As in how?
Kí ló mean as in how? Ṣé bọ́ọ̀ náà ló sọ fún mi sí pé ẹ neighbor ẹ̀ sọ pé kò wá act as boyfriend, ó dẹ̀ fi pé wà òkè òwúrò.
Gbọ́dọ̀ tí wọ́n bọ̀ sọ. Act.
Come on now, you don't
Ó ní ìdí help mi ni mo lè ní kí n ṣe fún un.
help.
Yeah.
Kò sọ fún ẹ pé ẹ òun need owó, òun need back up. No now, come on, you don't talk with people's emotions like that.
Nǹkan tó bá lóun nídìí ni mo máa ṣe fún un náà. Why are you taking it like this? Nǹkan tó bá lóun nídìí ni mo máa ṣe fún un.
Àyànfẹ́, why are you talking like this? Ó mọ̀ pé obìnrin ò wà predictable. Ọmọ ọlọ́mọ máa lọ máa sunkún lórí tiẹ̀, Ọlọ́run máa bínú sí ẹ o.
Ọ̀ pẹ̀lẹ́ bí Ọlọ́run níwọ̀n dáhùn ọ̀kẹ́ ìyẹn neighbor ó mọ neighbor ni. Tó bá mọ neighbor náà ni máa sọ báyìí. Church nìyẹn. And even though I want to roll with, máa fẹ́ roll pẹ̀lú obìnrin. Jọ ṣe irú ìyẹn. You know the kind of girls I roll with now.
Ah, Àyànfẹ́, you know we're not brought up this way. Tó yẹ máa ń treat obìnrin, I don't understand. O kò fi ipò right láti máa ṣe nǹkan tó wù ẹ́ sóbìnrin.
That reminds me. Nǹkan ṣẹlẹ̀ ń jẹrin bí o.
Kí ló ṣẹlẹ̀?
Mo wà nílé pẹ̀lú Jessica. Bí ọmọ Bùnmi kan bá pàdé ní bá kan bí ẹni ṣe wá kan lẹ́kùn mi nìyẹn. Ah, ọmọ wá gbọ́ narrow escape orí mi.
Did you listen to yourself? O wà pẹ̀lú Jessica, Bọ́lá wá kan lẹ́ẹ̀kan. Like, why you living this life? Come on now, eh? Ìkọ́tàṣe ń sọ ọ̀tọ̀, àìtí kò falẹ̀ ìfà tí ń ṣe. Òde wà sọ̀rọ̀ ọ̀rọ̀ níbọ̀ ẹ̀, òtún ti ń sọ̀rọ̀ Jessica, ó sọ̀rọ̀ Bọ́lá. Ah, ah, come on.
O ṣe o ti sọ èmi di ọmọ èṣù báyìí. Báwo rí? Wọ́n ṣẹ̀ sí bá àkọsẹ́gbẹ̀ wa mi. Yá lọ bẹ̀ ká lọ mú Jameson tó gbọ́. Ẹ sáré wọ ìyẹn change ikú sí ṣùkú sẹ́.
Ká lọ mu Jameson, eléyìí tí mo mú kí ni?
Ilé nìyẹn tó dá lọ síta ibẹ̀ ní fọ́ọ̀nù wà ní kò sí fọ́ọ̀nù kankan bí a máa rọ àwọn tó ṣèdí ti yẹ yá lọ.
You're not listening.
Jẹ́ ń wọ bàtà mi jàre, mo bọ̀.
Àyànfẹ́.
Ẹ ò rí ọ̀nà tí bàbá ẹ̀ yọ. Oh, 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 ìfẹ́ o, yeah. Yeah, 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 yeah. Ìfẹ́ borí àdánwò gbogbo.
Ká máa ṣọpẹ́ ni o. Àyànfẹ́ is really getting along with my parents. Ah, ẹ̀yin pípọ̀ yìí ń gbádùn. So bí àwọn kìíní yẹn ṣe máa ń rí ni ẹ̀ fi máa ṣe, "I'm in love, I love you, I love him, I'm missing you, I'm ṣe kìíní kan, you are my kìíní kan, you are my kìíní kan." No, this guy Àyànfẹ́ is really getting along with my parents.
Wow.
Mi mọ̀ pé bí kìíní yẹn ṣe rí nìyẹn. Ah, wo mi tiẹ̀ mọ̀, this is not make believe, this is real. Mo ti wà nínú ẹ̀, in fact mo ti dọ̀ra sínú ẹ̀ báyìí, mi sọ pé kìíní ilẹ̀ end mọ́. No.
Hello, hello, hello. Wálé, kí ló ṣe é? Níbo ló ń lọ ọdẹ tí?
Mo wà lẹ́nu ọ̀nà mi tí bọ́ta tán.
No, ó sí lẹ́nu ọ̀nà. Ó ti wà lórí omi. Ó ti di Robinson Crusoe. What's your problem?
Kò sí problem. This is just too sweet. Ó ti dùn jù. Ah, kàṣe pé àníbìgbà tí wọ́n gbé mi sínú boat báyìí ni. Wọ́n wá wà mí lọ báyìí, tó wà mí lọ báyìí. Ọmọ bómi yẹn ṣe máa ń ṣe báyìí tó máa ṣe gbé yìí mi. Oh no, no point.
Ọlá, ṣé o ti lọ pé make believe ni nǹkan tá à ń sọ yìí? Why are you getting yourself carried away? What's your problem?
I'm not getting carried away. This is real. Mi ò bẹ̀rẹ̀ nǹkan lélẹ́yìí, ó bá mi yí padà. Ó bá sọ tẹ́lẹ̀ nìyẹn. Bọ̀ báyìí, mo fẹ́ yí òfin mi padà. Bá mi jí. No, that guy is sweet. That guy is sweet. Ah, no, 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 no.
Okay. And they lived happily ever after.
Ó ṣe ọ̀rẹ́ mi o, thank you, thank you, thank you. Oh, thank you very much. Ah, ó ṣe gan ni. Àjọ bẹ̀rẹ̀, àjọ máa parí ẹ̀ ni.
No, babe. I'll be right there. Nígbà tí gbogbo ẹ̀ tó lọ sókè yẹn tó wá máa scramble.
You definitely be here nígbà tí gbogbo ẹ̀ tó wá máa parapọ̀ báyìí.
Hey.
I'm taking.
Ìfẹ́ borí àdánwò gbogbo. Ẹni ò mọ̀ ló máa pé
Kò tọ́ ọmọ yẹn sí wọn wọ ẹ ọ́nà mẹ́mọ̀ social.
Daddy,
Ah, big boy. How are you?
I'm okay, sir.
See, let me say this to you. I really missed you.
I miss you too, sir. Mọ́mí, báwo ni dé yín?
Oh, ṣé bàbá mi, àdúpẹ́ fọlọ́. Ṣètọ́jú ẹ kú tọ́jú wa o àti ìyàwó ẹ̀. Ọmọ àtọ́jú ẹ̀ náà.
Amen.
Àmín. Ẹ wo, mọ́mí, Ọlọ́run máa ló ń tọ́jú gbogbo wa. Iṣu ọmọdé ni, ẹ máa jẹ́ pẹ́ mọ́. Daddy, there's gonna be a little change tonight.
Little change? How?
Ẹ mo fẹ́ pé ní ló ti ń sun oúnjẹ fún yín lágbàdo ti dé. So mo fẹ́ pé ọ̀dẹ̀ mi lè ti máa jẹ dinner lálẹ́. Mo fẹ́ kẹ́ taste oúnjẹ ọkùnrin.
Àníṣe ọgbọ́n wọn. Well, sounds interesting, àbí? Honey. But then bẹ́ẹ̀, ìwọ mú jẹ́ sí ni.
Ah, Dad. Well, ẹ wá taste ẹ, àwọn ọmọ kan tí mò ń sọ. Ẹ jẹ́ ká fi lẹ́bẹ̀ẹ́.
Wá oúnjẹ ìyàwó mi mo ti ń jẹ́ ń sìn kò ń ṣọ̀rọ̀ 35 years o. Mo mi ń jẹun ta ẹni àrò.
Ẹ bá taste ẹ, ẹ kọ̀ ẹ fún mi ní mark tó bá tọ́ sí mi.
Mi ní fi taratara jẹta jẹta try.
Ṣé pé ká risk ẹ̀?
Ẹ̀yìn wọn náà ló làwọn dúdú ọ̀dọ́.
Ẹ jẹ́ ká filẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀.
Má bínú sílẹ̀.
7 o'clock, ẹ jẹ́ ká fi sí time yẹn.
7 p.m.
7 p.m.
Yeah, it's your call. It's your call.
Àyànfẹ́, kí ni ṣe mi mò ń fẹ́ ṣe ṣe báyìí?
No, not at all.
Really?
Ó kàn wọ́n kí n ṣe ni. Yes.
Oh my God!
Oh, sorry, sorry.
Oh,
Oh, sorry.
Thank you.
Oh, sorry, sorry.
Sorry, I just need to change. Just sorry,
No, come. Where do you think you're going?
Mo fẹ́ lọ mi ìwà comfortable again, mo fẹ́ lọ change aṣọ yìí.
Your boyfriend and go. At least. Yeah, your boyfriend and go now. You know what you're gonna do? Just my room.
Ẹni bá ti rí ìfẹ́ inú rẹ̀ yóò máa dùn nígbà gbogbo.
That's my Room beside Yeah. And get the wardrobe and get yourself a nice shirt.
Really?
Yeah. And join me.
Thank you. Oh, yes.
Ìfẹ́ o o o ìfẹ́. Ìfẹ́ borí àdánwò gbogbo. Ibi tá ò fojú sí, ọ̀nà tí bàbá yọ. Ibi tá ò rokàn sí, ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ níbẹ̀. Oh, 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 ìfẹ́. Yeah, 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 ìfẹ́ borí àdánwò. Ibi tá ò fojú sí.
Babe!
Yes, yeah, mo ti fẹ́ rí.
Tí ń ṣẹlẹ̀ níbẹ̀. Àní bí ta oró kan sí. Ẹ ò rí ọ̀nà tí.
Yeah, mo ti fẹ́ wọ̀.
Okay.
Oh, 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 ìfẹ́ o, yeah. Yeah, yeah, yeah.
Please get it.
Ìfẹ́ borí àdánwò gbogbo.
Sorry.
Ẹni ò mọ̀ ló máa pe òun ò ní fẹ́. Ẹni fẹ́ òye lè máa bá ìfẹ́ yóò.
Oh, Cindy, it's you.
Hey, who is she?
I will explain to you later, okay?
Explain what? Àyànfẹ́? Pẹ̀lú aṣọ ẹlọ́run ẹ̀.
Sorry, Àyànfẹ́, ṣé mo ti dá wàhálà lẹ́bàá?
No, don't worry. I will explain to her. Don't worry. Don't worry, I know how to.
Okay, let me excuse you guys. Má padà wá mú talk mi.
Okay.
I'm so sorry.
All right. I'm sorry as well.
Àyànfẹ́. Why you staring at me? Aṣọ ta lélẹ̀? Ṣaṣọ bíèbì yẹn tí mo rí yẹn, ṣé aṣọ ẹ̀kọ́ lélẹ̀?
Can you just calm down? Let me explain.
Explain for what? Àyànfẹ́, báwo ṣe fẹ́ explain lélẹ̀ fún mi? Ọmọ yẹn, aṣọ yìí.
No, it's not what you think.
Shut up! Shut up, Àyànfẹ́! Lórí bẹ́ẹ̀dì tí mò ń sùn. Lórí bẹ́ẹ̀dì tèmi àti ẹjọ́ ń sùn, Àyànfẹ́. Ah, oh my. Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Wọ́n mú olè lẹ́ẹ̀kan. Olóhùn ò wá rí. Jọ́jú lọ́wọ́ táwọn fọ̀nà bẹ̀ wọ́n. Shut up your mouth! Àyànfẹ́, just shut up! Don't tell me anything! Just shut up! Ìkànnì ẹ́, ìkànnì ẹ́, idiot, àgbàyà ọ̀dẹ̀! Ò kì í ṣèyàn gidi! Ò kì í ṣèyàn gidi! Yeah! Àgbàyà ni ẹ́, idiot! Ìta!
Hold on. Hi.
Ní báwo?
Yeah, I'm good.
Má bínú àná jàre. Báwo lè everything?
Àyànfẹ́ báyìí ni.
Ó ní sà.
Àyànfẹ́. Ah, pẹ̀lẹ́ díẹ̀.
Yes, sir.
How are you?
I'm okay, sir.
Ẹ rà sir.
Àyànfẹ́.
Mọ́mí.
Báwo ni?
Mo wà okay.
Ó ní gáàsì tán lánàá.
Bẹ́ẹ̀ni, I'm sorry for everything.
Ọ̀gá tí wá sí ìdá lálẹ́ àná wa jẹun. Ṣé ìpínlẹ̀ la ṣe wá rí lánàá?
And actually, mo bó ṣe tán, mo wá rush lọ sí gas station pé kí n sáré get gas, but on my way back, traffic yẹn ti pọ̀ jù. So mo kà á sún pé ẹ máa ti sùn kí n tó dé.
But báwa bá tiẹ̀ wá sùn, ìyàwó ẹ̀ wàá dẹ̀ pé nọ́mbà tiẹ̀ kò ṣàsùn bìkan náà pẹ̀lú wa.
Appropriate thing to do.
Ọkọ mi ò tiẹ̀ lọ síbẹ̀ rárá.
Ìyá ọ̀, sorry, torí pé wà disappointed ni. Nǹkan tó fà á honest ni nǹkan tó fà á nìyẹn. Ah, wo, next time ó yá kó Gẹ̀ẹ́sì gas cylinder kékeré báyìí kó fi yẹn ṣe reserve, so irú eléyìí yẹn kò ní ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lálẹ́ àná yẹn. Sorry there.
Yes, I'll do just that. And as for the dinner yesterday, mo fẹ́ fún yín ní treat lálẹ́, kí n gbé yín lọ síbi tẹ́ ti máa jẹ dinner and in a very nice place.
Ìwọ àti famous dinner yìí.
Ó ṣáà ń wò lọ́kàn ṣá. Owó ni ìyá ń ṣe tó kúrú tó ga.
Mo fẹ́ ṣe breakfast ni. No, ah.
Òṣì lẹ́ ń ṣe. Yeah! Òṣì gidi òun lẹ́ ń ṣe. O sọ fún mi pé ẹ̀ act, ò lè ṣe dinner, ò ṣe tó ṣe wù ẹ́. Let me tell you, you are not only deceiving yourself, ó ń tọ́ ìyá, ó ń tọ́ bàbá, ó ń tọ́ whole family. What do you think you are? Sọ fún mi, ṣojú báyìí lọ, tó ń deceive everybody. I think it's fine. Is that life? Béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀.
I should ask you, kí ló ṣẹlẹ̀?
Oh, ọmọ kan tó ṣẹlẹ̀ mọ́.
Tí o torí pé ojú ọ̀rẹ́ mi sòdè o kò pé o lè sọ̀rọ̀ sí mi tó bá ṣe wù ẹ́. Why? Kí ló ṣe ẹ́ náà? Ọ̀gá, be calming down o. Ah, calm down, ọ̀gá, be calming down.
What are you saying?
Yeah.
Did you listen to yourself? Sọ fún mi, ṣé a máa jẹ́ ọ̀rẹ́ a lè bá wa sọ̀tọ̀ ọ̀rọ̀?
Àbúyá ká kọ̀ tọ̀rọ̀ yẹn ọ ká má jọ rẹ̀ mọ́.
Are you joking? Ó ní pé kí a máa ṣe ọ̀rẹ́ mọ́ torí pé mo gba ìsòótọ́ ọ̀rọ̀. Kò tó máa benefit life ẹ.
Wọ́n fi yẹn lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, Mr. Benefactor. Let me tell you something. Jọ, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. What exactly do I know about you? Fún èmi náà ni. Àwa máa sọ ilé ẹ̀fún tó bá ti ṣẹlẹ̀, máa sọ fún ẹ. Bẹ́ẹ̀ ló ṣe kò ní ẹ̀fọ́n tí láti máa sọ̀rọ̀ sí mi anyhow. Yeah.
Àyànfẹ́, kí ni ìwọ mọ̀ pa ẹ̀? So nísìnyí ò mọ̀ nǹkan pa mi mọ́. Okay, fine. It's okay. Kò tó ń try láti sọ fún mi sí pé mi ò lè bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀. It's okay. You know what? Maybe we should end the trip. Let's end it. I will leave. I will leave your house.
Yeah, you can. Kí ló ṣẹlẹ̀? See this one. I say na me and her dey inside my mama belle together before. Oga, you come your life, I come my own o. You dey do your thing, I dey do my own. Sha be this one. Oga, dey your name, I dey my dey jare. Ah, come here, come dey do like say na me. Oga,
Life is nothing but cheap tricks, like an ocean. Life is deep, but we are just floating on the surface.
Ah, ṣé wọn náà blush? Kò lè wọn lára torí o ní fresh skin.
So deep.
Tó bá dúdú, tó bá blush, ó kàn ń waste ẹ̀ ni. Nice. Nice.
Ohun tó
Looking now. Yeah. Looking. Torí fún mi ẹ̀kan ṣe ń wẹ̀ tó àdmáyà ẹ̀. Ẹ wọ ọmọ mi bó ṣe look sweet.
Òjé láyé
You look so Ẹ ló ń tijú.
ayò
Ṣé mi ló ń tijú àbáyọ̀ fẹ́?
ọlọ́pọ́n láyé yìí.
Àyànfẹ́ àbúrò mi. Ìwọ náà compliment ẹ̀ ó bí ọ̀pọ̀ ara.
Ẹ ṣohun tó tọ́, ìka tó máa tọ́ sí mú o, ṣóhun ló yẹ ká fi romú.
Mo ní kẹ́ ẹ ṣayé rere o, ẹ ṣohun tó tọ́. Ìka tó mọ̀ tọ́ sí mú o ló yẹ ká fi èrò mú. Okùn ọrùn yẹ̀díẹ̀. Okùn ọrùn kò
Thanks very much. Thanks for your hospitality. We really appreciate it. Ó ṣé gan. Thanks for everything. Ìwọ ló tiẹ̀ jẹ́ kí gbogbo ẹ̀ tún yàtọ̀ lára wa lọ́tẹ̀ yìí. Torí gbogbo ìgbà tá a bá ti wá náà, ìyàwó ẹ̀ máa tì wá mọ́lé ni. Ká wo fíìmù ni, ká a máa wo fíìmù títí tá a fi máa lọ ní tà ní jáde. Ìwọ ló tún jẹ́ kí eléyìí tún kó tún yàtọ̀ lára wa tá a tún jáde gbé wa lọ fún dinner. I really appreciate it. Thank you very much. Thanks for everything and thanks for pretending as my daughter's parents. You think I will not know when I see the first kiss? Ah, orí táwọn náà ṣe kì í ṣe ìwé tí kò ń bẹ̀. Arúgbó náà dẹ̀ ṣògbèrè. Don't worry, you're a good guy. Don't worry. Mo dẹ̀ gbàládùra pé ògbà tí oníkálukú yín àti ọmọ mi náà àti ìwọ náà tó oníkálukú yín bá máa rí ìyàwó àtọkọ tiẹ̀, èyí tó máa lè gbà á pẹ̀lú àgbélébùú ẹ̀ gẹ́gẹ́ bó ṣe ṣe pẹ̀lú ẹ̀rọ lọ́wọ́ máa ṣe fún yín. Thank you very much. I really appreciate it. And God bless you. All right, darling. Níní ṣé wọ́n ti kó ọgbọ́ ẹrù báyìí? Bàbá yín náà kọ́ lọ wá dúró dè báyìí.
Why is your boy you pick call now? Hello?
Yeah, no.
Yeah, how far?
Okay.
Ah. Mo ṣáà ti bẹ̀rẹ̀ pé kó má bínú náà.
Ṣáàdẹ̀ ni mo ti gbọ́. Mo ti gbọ́ náà.
Ọjà tó bá ti gbọ́, ìgbà wo la máa ríra?
Mo fẹ́ rí mi. Kí ló fẹ́ rí mi fún?
Ah ah. Ọ̀rẹ́ àti kékeré ni wá náà, ó ti pẹ́.
Ṣé o sọ pé o mọ̀ mi ò mọ̀ kán pa mi? Ṣé kí ló fẹ́ rí mi fún?
Òṣì mò ń ṣe mo gbà.
O ti fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ ń sìn. O ti fẹ́ gbọ́, o ti gbà pé ó ṣì lẹ́ ṣe. It's okay.
Ó dà, ìgbà wo la máa ríra báyìí?
Má worry, máa pè é.
Má ṣe báyìí náà.
I will call you guy. Máa pè ẹ́.
Ìyá ní pepper soup yẹn ṣì wà ń bẹ̀ yẹn o, mo dẹ̀ ti sọ nípa máa wá síbẹ̀ nírọ̀lẹ́ yìí. All right, I might expect call. All right, thank you. Ah.
Ṣọpẹ́, it's almost 2 weeks tí àwọn parents mi ti lọ. O ní believe pé látijọ́ èmi ò fi ojú mi kan àyànfẹ́ mọ́. I don't know, ó kàn walk away, kò tiẹ̀ mi kò tiẹ̀ rí mọ́.
Ṣé kò sí ní? Ṣé kò park mọ́tò ẹ̀ sínú compound?
Oh, his car is always parked there, but mi ò mọ̀ bóyá ó wà nílé àbí kò sí nílé. I don't know.
Then, yóò ṣe wá wá lọ sílé kó lọ fi confirm.
No, mi ò lè wá lọ́lé o. Kan sí bá bẹ̀rẹ̀ sí ní wá lọ́lé ń sìn báyìí ló máa feel bákan, á máa wò ó pé mò ń tira mi sóhun lọ́rùn, understand? And I don't want to do that. No. Mm-mm.
Calm down, babe. See, I want to ask you a question, and I will so appreciate it if you can give me a very sincere answer.
What's that?
Do you love this guy?
Ṣọpẹ́. Oh my God. And you want me to give you my sincere answer? Wow. Anyway, truly, I'm always happy when this guy is around me. I always feel this joy, this fulfillment. You understand? I don't know, I think I'm confused. I just love this guy being around me.
Nini!
Yes, darling.
You're in love.
No.
Yes! See?
What?
It doesn't take more than that. Èyí kò kí n ṣàìdé ní pé mo kàn ti fall in love just like that.
You can't love someone suddenly.
Mm.
It's a gradual process.
Mm-hmm.
Say, for instance, oh, you didn't call me, or what you said earlier. You have this feeling when he's around you, this inner glow, the joy.
Mm-hmm.
Babe!
Yes, my love.
I never knew a day like this would come.
Oh. So, are you telling me that I'm in love with Ayanfe?
Babe, you are.
Ah, no. This is serious. Oh my God.
Anyway, you don't want to go to him.
No, I don't want to. No, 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 no. Mm-mm.
If Mohammed will not go to the mountain, then the mountain will go to Mohammed.
Mm-hmm.
Let's make him come to you.
How?
Let's make him jealous.
So how do we go about that?
Pàdí, kí ló ń wò ó?
Weather yẹn ni mo wọ́n dàbí weather yẹn change.
Eh, weather change. Ó dà pé òjò fẹ́ rọ̀ àbí?
Yeah, òjò fẹ́ rọ̀.
No, òjò tiẹ̀ ti ń rọ̀ orí tí gbogbo ilẹ̀ ṣe wet ni. Ah, pàdí.
I don't know what you're talking about.
You cannot know. Pàdí mi, tó bá fọ́, o ti fọ́kọ̀. Ṣé bí mo sọ fún ẹ gbà yẹn, òṣì tẹ́ ń ṣe kiri, tẹ́ ń ṣe yámayàmá kiri. Òun kọ́ nìyẹn, mo sọ fún ẹ, human feelings, emotions, you can't predict it. Òun kọ́ nìyẹn, òwò wa ń wo ọmọ lọ, orí, o ti fall in love.
Èmi, kálùbọ̀ yìí wà lè parí ìjà, ẹ kì í fún ẹ netbox.
Wẹ́. Ah, o ṣe èèyàn Zidane.
Wá jí, ibi tá à ń lọ pọ̀.
Lover boy. Okay.
Ó ń wọra.
Kò sí wàhálà, ó wọra.
Ó ti yẹ.
Ó ti dé oyà.
Ẹ ó yà, kí la fẹ́ ṣe?
Òṣùpọ̀ ló ní kí ibẹ̀ mú yọ̀ wá. Ìwọ́n dẹ̀ ti dé nísinsìnyí, so what next?
Hey, what are you saying, man?
Ṣebí wọ l'organizer.
Organizer, kò fọ́ ni, ṣé event là ń ṣe?
Okay.
Anyway, so you know I told you that we are coming to make our boyfriend jealous, the next door guy.
Okay, yeah.
So now I want us to laugh. So at the count of three, we start laughing so you can get jealous. So 1, 2, 3.
Oh my goodness, that was so funny.
Yeah.
Oh man, you're crazy, man. I've never heard anything funny like that, man.
Yes.
Yeah. Well, I've got to say though, Nini, I have never met anyone as beautiful as you are.
Mm-hmm. Oh.
The very last, you know what?
Sorry,
The very first time I saw her, when she was coming out, I was so overwhelmed.
Oh my God. Èmi kan tán.
I can't even explain it, you know?
Ọlọ́run mi fine. Ó tún ọjọ́ mọ Bìrìtìkó.
Hey. Ayọ̀.
And then get
Bìrìtìkó passport red pali ọmọ ya ṣàlí. Olúwa ọ̀rẹ́ mi ọ̀rọ̀ ẹ̀ ti gbà á. Ọmọ Bìrìtìkó ló tún fẹ́.
Hey, listen, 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 listen. Nini, you know, I can't imagine how I got you in the first place. I can't tell you that.
You are so lucky. You are lucky.
I was literally jaw dropping.
Wow.
I saw you walk.
Ọlọ́wọ́ ìjọ drop tó fine gan.
I've got a song. She's on it.
My goodness.
Hope you're enjoying yourself.
I'm having a good time. I've got to tell you that.
Oh no, thank you very much.
I can't lie about that, man. What? What's that? I don't know. What do you mean not at home?
He's not at home, but you can still wait now.
Still wait for what? I've been wasting my time. What's that supposed to be?
Alhaji, sit down.
Sit down for what now?
Sit down now.
Ṣé wetin happen now? You just dey here dey waste my time for nothing.
No, wait.
But we pay you now.
I get places where I suppose dey now, but what rubbish is that?
Come now. Wait now.
Eh, Lily, abeg. What rubbish is that now?
So ó ti ń gbóbìnrin wálé.
Kàṣọpẹ́, eléyìí ò ń ṣe pé wọ́n sọ fún mi. Ojú mi báyìí ni mo fi rí. In fact, ìgbà tí màá rí lady yẹn, inú nightie ló wà. I don't know.
Ọmọ yẹn ti lọ nìyẹn. Maybe you should just forget about it.
No, wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. O lè sọ pé ó ti lọ kó kọ́ lè lọ bẹ́ẹ̀ yẹn. Ìwọ ṣe rò pé ó ń try láti gbá revenge fún wa ni. Yeah. Bóyá nǹkan tá a ṣe fún ló ń try láti ṣe fún wa padà. Wọ́n á ní láti ní sùúrù kó lè lọ. No.
Wọ́n ti máa ń sọ̀rọ̀ tiẹ̀ báyìí ni. Báwo ló ṣe máa sọ pé ó ń ṣe láti gbá revenge on top waiting? Kí la ṣe fún tó máa lóun fẹ́ pay wá back? This person in question, ìgbà tá a láà ń ṣe nǹkan tá a láà ń ṣe nǹkan tá a kàn láà ń tanra wa ń gbà yẹn gan. He didn't even notice us. Kò tiẹ̀ mọ̀ pé à ń ṣe nǹkan kan fóun. So báwo ló ṣe máa lóun fẹ́ pay wá back nísìnyí nígbà tí ò tiẹ̀ notice wa ní time yẹn gan? So that's not the point. Okay? And ọmọ tó ló gbé wálé ìgò, báwo ni ẹ̀ dẹ̀ ṣe rí?
Ọmọ yẹn fine. Tó bá ní obìnrin rẹwà, ọmọ yẹn rẹwà.
Kò wọ́n kó bó ṣe ṣe lọ jàre.
Ṣọpẹ́, mo ní ojú mi méjèèjì báyìí ni mo fi rí. In fact, ìgbà tí mo rí, inú nightwear ló wà, but even at that, she's beautiful.
Ah, Niniola, at times you know how to piss me off. Inú dẹ̀ ń bí mi ṣe ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń upset me. Ó ṣe máa ń ṣe báyìí náà, ṣé o ò gbọ́dé level yẹn ni?
Okay. All right.
Èèyàn jẹ́yàn tó ń ah damn. Ọmọ yẹn ò fine. Ọmọ yẹn ò dẹ̀ beautiful. That should be your mindset, not the other way round.
Okay.
Okay, kò sí ṣe kankan, kò dẹ̀ sáì ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Omi tẹ́dà máa mú ni, kò ní ṣàn kọjá ẹ̀.
Tí ẹ lè ṣe.
Tọ́lọ́run bá sọ wípé àyànfẹ́ is yours, á definitely padà wá báyìí.
Lágbára Ọlọ́run.
Tí ò bá dẹ̀ kì í ṣe tiẹ̀, tọ̀ bismillah. Omi tẹ́dà máa mú ni, kò ní ṣàn kọjá.
Ah, ilé ò tiẹ̀ lè rí bí ṣan lọ. It's mine.
Ẹ ti wún ẹ. Next.
No problem. That's fine. Mo tún padà bọ̀.
No problem.
Hello.
You played quite well.
Oh, really? Ah, ìtànjẹ nìyẹn o.
Uh-uh. Èmi tí mi ti ẹ̀ mọ́wọ́ ẹ̀ gbé ara kọ́.
Anyway, thank you.
Yeah, you're welcome. Oh, do you live in this building?
Yes, I do. And you?
Temporarily.
Oh, really? Which of the flats?
Yeah, yeah. I don't even know what number it is.
I love your height and your color. Are you blushing?
Yeah. I flat two. Oh, okay. You know what? Let me see my cousin. I'll be right back. Okay?
Your cousin?
Yeah, my cousin Ayanfe lives in this building.
Oh, really? Ah, that's sweet.
Let me just see, okay?
Okay, yeah.
One more.
I'm waiting for you.
No wahala.
You are blessed behind. Káṣọpẹ́, can you imagine pé lady yẹn cousin ẹ̀ ni?
For real? Tí wọ́n dẹ̀ ti fẹ́ ṣílẹ̀ léṣe lórí ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́.
Gbogbo nǹkan ni wọ́n máa fi ń rẹ́rìn-ín tiẹ̀.
Níníọlá.
Ah, hold on, someone is at the door. Hold on, oh, hold on. Please come in.
Hi.
Hi. Good morning.
Good morning, madam. Please, we need to talk.
Please come in. About what?
Can I please come in?
I just said that. Come in, please.
Talk about what?
Life is nothing but cheap tricks.
Okay, ó ti yé mi. Mo mọ̀ pé kò ń ṣe mi lòun wá wá síbí báyìí. Bóyá àwọn parents mi ló wá wá, wọ́n dẹ̀ ti lọ.
Ah, it's not like that. It's just that mo ní a lot of things tí mò ń ṣe. So òun ló ti ń keep me away. So, now that I'm back, how are you?
I'm very good, as you can see.
Okay. Since you're fine, mo kàn ní kí wọ́n wà àlàáfíà ẹ̀ náà ní sọ ìgbà tó dẹ̀ tí wà okay. I can take my leave.
Are you for real? So you've been pretending all along. But I thought that kiss was real.
I thought so too.
What then happened? Kí ló ṣẹlẹ̀? You just left. You abandoned me. You left me all by myself. You didn't even look back.
You know, I'm sorry.
You're sorry.
Yeah. It's just that mo ní àwọn kankan tí mo need àti clear up.
Oh, Mr. Loma, are you done clearing now?
Yes, I'm done and I'm back. So can we pick up from where we stopped?
I'll think about it.
Say yes. Ah, what are you thinking about?
You, this girl. So you're still here?
I am saying she's saying yes. I'm saying yes on her behalf.
Not you. I'll speak to you later. Àyànfẹ́. So, Firepemi is your cousin?
Yes, she is. And àwọn tó ń wọlé tó ń jáde yẹn náà, are they your cousins?
Oh, you saw them.
Ojúlàgbà yín à.
I've missed you though.
Ayò ọlọ́pọ́n ni o. Ohun tó rí lórí. Ohun tó mọ̀ ló mọ̀.